Àkọ́kọ́ ìbáàdà, awwalul ibadat, al-imanu bila ilaha illallah. Àkọ́kọ́ nìyẹn nínú ẹ̀sìn téèyàn fi súnmọ́ lọ. Àyìnbá Nàbí rán Mu'adh bin Jabal lọ Yamani, kí ló kọ́ sọ fún wọn ni wọn yakun awwalu ma tad'uhum ilayhim shahadatu an la ilaha illallah. Nítorí bá dé Yamani o, la ilaha illallah làkọ́kọ́ dọ́kọ̀kọ́ yanjú. Wa in ata'u laka bidhalik, tí wọ́n bá ti wá gbóyè yé, fa a'limuhum, wàá fi mọ̀ wọ́n ipe anna Allah iftarada alayhim khamsa salawat. Ọlọ́run ní ká máa kírun wákàtí mara tí wọ́n bá ti gbọ́ yẹ̀yẹ́. Ọdún 10 la Nábì fi sọ̀rọ̀ nípa la ilaha illallah nílùú Maka. Ọ̀rọ̀ la ilaha illallah ló dìjà tí wọ́n fi láwọn fẹ́ pa á, lọ́lọ́run fi ní kó ṣe hijira lọ Madina. Kì í sọ̀rọ̀ ìwà ànábì níwà, ànábì dá wọ́n tún fi nǹkan pamọ́ sọ́dọ̀ rẹ̀. Ọ̀rọ̀ la ilaha illallah ló díṣẹ́. Gbogbo wàhálà tí ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá ládìgbà tí àwọn fásúnà ti nàró sókè wípé la ilaha illallah wò láàfin lẹ̀, ìtọ́ba yàtọ̀ sí la ilaha illallah kọ́ parẹ́. Látìgbà náà ni wàhálà ti ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá. Wàhálà náà làwọn dì sí ìjọba lórí social media ń hó gbogbo tí à ń fà lọ́tún ló sì yẹ àfà ó ní tó fà á, ìpìlẹ̀ tó fà á, ọ̀rọ̀ nípa la ilaha illallah ní ìgbà Ọlọ́run ọba Allah ló yẹ ká sìn lóhùn nìkan, òun ló yẹ ká bẹ̀ lóhùn nìkan. Àwọn kan sì ní ṣéwù làwọn ọmọ bẹ̀ ẹ̀hẹ́n, wàhálà ó ṣẹlẹ̀, wàhálà ò lè dópin àbí kí gbogbo akápanu pọ̀ lẹ́ni tó wà ní Qur'an. Ẹ̀bẹ̀ Ọlọ́run, ẹ̀pẹ́ Ọlọ́run ló wà ní Qur'an. Ìmọ̀ ṣéwù ti gbé ẹ̀pẹ́ ṣéwù wá, ṣéwù wo ló gbé ló fi lọ́lẹ̀ nínú ẹ̀sìn pé tabadé sọ̀rọ̀ bàbá Ibrahim Niasse ní ká máa pè. Ọ̀rọ̀ la ilaha illallah ló di wàhálà. Ọlọ́run ọba Allah yìí sọ fún ẹ̀yin ẹrú mi, ẹ lè gbàgbọ́, tẹ́ ẹ bá ti gbàgbọ́ tán ẹ̀sìn máa wá sẹ̀sìn. Walillahi ala nnasi hijjul bayt, kó tó lọ Mákà kó lọ múra ọkọ̀ọ̀kọ̀ gba Allah gbọ́, torí Allah ló fẹ́ ṣiṣẹ́ yẹn fún. Ó sì ń dé mìkọ́tù báyìí, tó bá ti wẹ̀ tán, tó faṣọ sára tán, tó bá jọkùnrin, tóbìnrin náà tó láníyàn, àtọkùnrin tí wọ́n láníyàn, tí wọ́n kọjú sí Kaaba fún àwọn fẹ́ lọ lè ṣe umura àbí hajj, kí ni wọ́n kọ tẹnumọ́? Labbaik Allahumma labbaik, labbaik la sharika laka labbaik, innal hamda wan ni'mata laka wal mulk la sharika lak. Kò sẹ́nìkan tá a gbọ́dọ̀ tó sì mọ́ lẹ́yìn wọlọ́ síbẹ̀ lọ́wọ́ rí. À ń sọ lẹ́nu, èyí tá à ń sọ lẹ́nu yẹn ọ̀dọ́dọ̀ Ọlọ́run, èyí tá a dì sọ́kàn ní ó pàtàkì. Sọ wà bẹ́ẹ̀, ọba wà bẹ́ẹ̀ nínú ọkàn, ó ní ládàá umra, ó ní ládàá hajj. Àmọ́ darí hajj, ó tún wá ń tẹfá. Ẹlòmíín padà sí ṣọ́ọ̀ṣì, ẹlòmíín wọ́n padà sí di Ògún, wọ́n jọ ń ṣàjọbọ. Ẹ má jẹ́ àtàwọn máa ń wé ṣe mùsùlùmí, àwọn lọ́sẹ̀ gbà sílámù. Kọ́dà lè má mú mi àwọn ẹ̀kọ́ ṣe gbà sílámù torí ń sògùn tajà fáwọn yẹn. Ẹ ọ̀sẹ̀ àwúre àwọn yẹn máa ń nọlifá la ilaha illallah. Ẹni tá a máa wá ràn sí lọ sọ́dọ̀ ẹ̀, tá a bá nídìí owó, tá a bá nídìí ẹ kọ́nà òsì, Allah ni yẹn sì ń bọ̀ wá bẹ́ẹ̀ inṣàlá.